Fèdègbadé.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ará ilé wa. A tún ti dé o lórí ètò wa Fèdègbadé láti ìkànnì nínú yàrá ìkàwé wa. Èmi ni olóòtú yín, Adékúnlé Àkànbí Àtúndé lénìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ lórí èdè Fèdègbadé, à ń gbìyànjú láti jẹ́ kí gbogbo àwọn ọmọ wa, àwọn ọmọ Yorùbá àtọmọ ọdún 6 títí dé ọmọ ọdún 16, kí wọ́n lè máa fi Yorùbá sísọ yangàn àti èdè àti àṣà Yorùbá. Tí ẹ bá fẹ́ káwọn ọmọ yín kọ́ Yorùbá, kán dángájíá nínú Yorùbá sísọ, ẹ kàn sí wa lórí ìkànnì www.yaraikawe.com láti jẹ́ káwọn ọmọ yín bẹ̀rẹ̀ sí ní kọ́ Yorùbá. Lórí èdè Fèdègbadé, mo tún ti gbé àwọn ọmọ wa kan, ọmọ Yorùbá náà ni nílùú Canada tí a wà yìí. Wọ́n ti sọ fún mi pé àwọn tó gbangba sùn lọ́yẹ́ láti lè jẹ gbogbo owó wa lénìí. Ọ̀gbẹ́ni wa, kí lorúkọ yín o?
Orúkọ mi Yasin Adisa.
Yasin Adisa. Ọmọ ìlú bo ni yín?
Ọmọ Nàìjíríà láti Lagos.
Láti Lagos. Kí ni Lagos ní Yorùbá? Mo mà like fìlà yín yìí. Kí ni Lagos ní Yorùbá? Èkó, ìpínlẹ̀ Èkó.
Èkó.
Èkó is Lagos.
Èkó.
Ọ̀gbẹ́ni Yasin, so program ó ti fẹ́ bẹ̀rẹ̀ o. Àwọn rules program rèé. Number one, you have 15 seconds to answer each question. You can only select one answer at a time. You can use two lifelines, 50-50, where I'm going to remove two wrong answers and leave two right answers for you to select from, or you ask your mom or your dad. Each question carries 10 points. While you have 10 questions, you win a sum of $20 for each correct answers. Are you ready?
Yes, sir.
Gbogbo owó wa lẹ fẹ́ jẹ lénìí. Gbogbo 10 questions lẹ máa gbà. Àbí? Okay. Ó yá, ó jẹ́ á bẹ̀rẹ̀ o. Ìbéèrè alákọ̀ọ́kọ́ òun ni ìbéèrè number one. The Yoruba word oúnjẹ means
D. Food.
Child, water, food, house. Are you sure?
Food.
Food. Okay, let's see o. Correct. Okay. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Which of these is praise poetry? Oríkì, ẹ̀nà, àrokò, òwe.
A.
A. Are you sure it is A? You got it o. Okay. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Which of these is not a Yoruba land? Ondo, Ìlọrin, Adamawa, Ìbàdàn.
Adamawa.
Adamawa. Adamawa is not a Yoruba land. Are you sure? Okay. Okay. Ẹ gbà o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin, number four. The Yoruba word for mother is wúńdíá, ìyá, ìyáàfin, olórí.
Ìyáàfin.
Ìyáàfin. Ah, ẹ jẹ́ á wò bóyá ẹ gbà o. Ah, ẹ ṣí o. Ìyá ni o, ìyá. Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún. Complete this proverb. Àìgbọ́fá là ń wòkè. Bẹ́ẹ̀ ṣe ń wòkè ẹ̀ ń sìn, àìgbọ́fá là ń wòkè. Àìgbọ́fá là ń wòkè, orí ẹni ní í sọ ni. Òkè kì í ṣelẹ̀. Ifá kan ò sí ní párá. Èwo ni ti párá? You have lifeline. You've not used lifeline, your lifelines. You have 50-50 and you have call a parent or call someone.
B.
B. Òkè kìí ṣe lẹ̀, ẹ ṣí o. Ẹ jẹ́ á wo èyí tó jẹ́ ifá kan kò sí ní para. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà. A farmer is called. You must not miss this one. What is a farmer called? Alájàpá, àgbẹ̀, onídìrí, aránṣọ.
B.
B. Àgbẹ̀. Is that your answer? Okay. Àgbẹ̀. Wow. Ìbéèrè ẹlẹ́ẹ̀keje. What are the tonal marks peculiar to Yoruba language? Do, re, mi, do, mi, do, re, mi, fa, so, fa, sol, la, ti, do.
B.
Which one? You are using corner eye to look at your dad over there. Don't let me deduct your point, but I will not deduct, don't worry.
E.
So, E, fa, sol, la, ti, do. Did you understand Yoruba at all? Did you learn Yoruba when you were in Nigeria? So you are going with E. That is wrong, yo. Ọ̀gbẹ́ni Yasin, do re mi, do re mi. That is Yoruba. So ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ. You have not used any of your lifeline o. If you don't want to use it. Which food is traditionally eaten with ewedu soup? Ẹ̀wà, àmàlà, búrẹ́dì, ìrẹsì.
Àmàlà.
Àmàlà. Ṣé o máa ń jẹ àmàlà? Àmàlà, àmàlà, ó gbà á o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án. Ẹ jọ̀ọ́ in Yorùbá means?
Please.
Please, thank you, come here, goodbye.
Please.
Please. Okay, please, ẹ jọ̀ọ́. Ọ̀gbẹ́ni Yasin, ẹ jọ̀ọ́, ẹ má jẹ gbogbo owó wa, ẹ ti jẹ gbogbo owó wa tán o. Ọ̀gbẹ́ni Yasin. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹwàá. Have you heard about Olumo Rock before? You don't know where Olumo Rock is?
Can I call?
You want to call now? You want to call? Okay. So yeah, use your call option.
Daddy.
Yeah, where is the famous Olumo Rock located? Ibadan, Abeokuta.
Abeokuta.
You trust your dad?
B.
Are you sure? You sure?
100%.
Abeokuta.
Abeokuta.
Okay, if you say you trust your dad, I should choose it. Okay. Abeokuta. It is Abeokuta. You are right. So Olumo Rock is in Abeokuta. You are right. Ẹ̀yin aráalé, a tún ti parí ètò Fèdègbadé ti tèmi o. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe olùgbọ̀wọ́ wa lórí ètò yìí, ẹ kàn sí wa lórí ayélujára wa tó wà nísàlẹ̀ fọ́nrán yìí, àbí kẹ́ pè wá lórí aago yìí, àbí kẹ́ send message sí wa lórí WhatsApp. Dídálẹ̀ ètò yìí ni láti jẹ́ kí àwọn ọmọ wa kán lè mú èdè Yorùbá láàyò, kán lè yàn láàyò, kán lè máa sọ, kán sì máa gbọ́. Fẹ́yìn tí a bá fẹ́ káwọn ọmọ yín kán kọ́ Yorùbá, kán gbọ́, kán lè sọ, kán dángájá nínú èdè Yorùbá, ẹ lọ sí orí ìkànnì www.yaraikawe.com láti jẹ́ kí àwọn ọmọ yín bẹ̀rẹ̀ sí ní kọ́ Yorùbá, èdè àti àṣà wa. Àwọn tí wọ́n ṣe olúgbọ̀wọ́ ètò wa, àwọn ni Money Market. Tí ẹ bá fẹ́ fi owó ránṣẹ́ sílùú Nàìjíríà láti Canada àbí ní gbogbo ibikíbi tí ẹ bá wà lórílẹ̀‐èdè ayé, ẹ kàn sí Money Market @moneymarketng lórí ẹ̀rọ ayélujára, ẹ kàn sí wọn ńbẹ̀. Ọ̀gbẹ́ni Yasin, ẹ ṣé tẹ wá o. A ní ẹ̀bùn kékeré fún yín láti ọ̀dọ̀ àwọn olùgbọ̀wọ́ wa, àwọn Money Market. Wọ́n ní ká fún yín o. Ẹ jẹ́ bá yín yọ kúrò ní fún Money Market. Wọ́n ní ká fún yín.
Kẹ́ máa fi mu omi.
Yes, sir.
Kí ni omi ní?
Water.
Water, ok. Ẹ bá fún Money Market náà ní ká fún yín ní eléyìí o, kẹ́ fún àwọn òbí yín.
Ẹ ṣé, sir.
Ẹ ṣé o.
Fèdègbàdé.